Kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé ẹ̀yin ga. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, à ń lọ nínú ọ̀rọ̀ yín, ẹ bá wa sọ̀rọ̀. Níbí látètè kọ́ ṣe sáà ní ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọlọ́run tún wá sọ̀rọ̀ rẹ̀ jáde o. Kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ kú ọjọ́ ìsinmi. Láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn láti wà lórí àkòrí gbòòrò tá pè ní àìmọ́ Ọlọ́run olórí àrùn. Títòní yóò máa jẹ́ apá 21, part 21. Àìmọ́ Ọlọ́run olórí àrùn, apá 21. Nínú ìwé Ìṣe Àpòstélì orí 17 ẹsẹ̀ 23 ni a ti ka ọ̀rọ̀ Ọlọ́run tó wí pé, nítorí bí mo ti ń kọjá lọ, tí mo wo wọn ẹnì tí ẹ̀yin ń sìn, mo rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí, fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin ń sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìkóríta ẹ̀ láti dánu dúró lórí àkòrí ọ̀hún. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀sẹ̀ yìí la dánu dúró lórí àkòrí ọ̀hún, tá a sì bọ́ sí orí àkòrí mìíràn, kó má dàbí ẹni pé a pẹ́ jù lórí àkòrí àìmọ̀ Ọlọ́run olórí àrùn. Bó bá sì tún dọjọ́ iwájú, bọ́lọ́run bá fẹ́ kí á tún tẹ̀síwájú lápá abẹ, á tún ṣe é lálàyé. Bó bá sì jẹ́ pọ́lọ́run sì fẹ́ ká tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀, bá a bá lè parí ẹ̀ lónìí, á tún tẹ̀síwájú. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Paul ń bá àwọn ará Áténì sọ ní àyín náà ni à ń wò bọ́ láti bí oṣù bíi mélòó kan sẹ́yìn wáyé, àìmọ̀ Ọlọ́run olórí àrùn. Bẹ́ẹ̀ náà ni a fi Áténì wé orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, gẹ́gẹ́ bí a ti ń ṣe àyájọ́ òmìnira pé Nàìjíríà pé ọmọ ọdún 63, yún 63 years náà ni à ń wo ìgbé ayé wa láwo orílẹ̀-èdè yìí títí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Paul ṣe jáde sí wọn ní Áténì, bí Paul ti lá Áténì já tó sì rí àwọn tí wọ́n ń ṣe níbẹ̀, gẹ́gẹ́ bí a ti wo orílẹ̀-èdè Nàìjíríà lónìí, orílẹ̀-èdè tó kún fún ẹ̀sìn, orílẹ̀-èdè tó jẹ́ wípé àwọn ẹlẹ́sìn pọ̀ níbẹ̀, orílẹ̀-èdè tí ẹ ti rí àwọn ẹlẹ́sìn tó jẹ́ wípé kàkà kí wọ́n jà fún ẹ̀tọ́ wọn lọ́wọ́ ìjọba, ẹ̀tọ́ ẹ̀sìn ni wọ́n máa ń jà fún. Orílẹ̀-èdè tó jẹ́ wípé níbi tó yẹ ká ti rí ọmọ ẹnì kejì wọn gẹ́gẹ́ bí alábàágbé wọn, ibi tí ó yẹ kí wọ́n ti lo ìfẹ́ pẹ̀lú alábàágbé, ṣùgbọ́n tó jẹ́ wípé ẹ̀sìn ni wọ́n gbé kárí. Orílẹ̀-èdè tó jẹ́ wípé wọ́n ti wọ́n ríra wọn pé ẹni tí kì í bá ti ṣe ọmọ ẹlẹ́sìn wa, àwa ò ní í bá a ṣe. Orílẹ̀-èdè tó jẹ́ wípé ẹ̀sìn ní fi òǹkálùkù hàn tí ìfẹ́ ò fi wá hàn. Orílẹ̀-èdè tó jẹ́ wípé bí ẹ̀sìn ti pọ̀ tó, bí àwọn ènìyàn ti jẹ́ ẹlẹ́sìn tó, bí wọ́n ti sọ wípé àwọn ń sin Ọlọ́run tó, ṣé ní gbogbo àwọn ẹlẹ́sìn yìí, kò séyìí tẹ́kù bí wọ́n léèrè pé kí náà sìn. Ní tí wọ́n sọ fún yín ni wípé Ọlọ́run làwọn ń sìn. Bí wọ́n sì ti gbé Ọlọ́run kárí tó, tí wọ́n gbé ẹ̀sìn Ọlọ́run yìí rù tó, wọn ò síbẹ̀, wọn ò dọ́lọ́ mọ̀. Ọ̀rọ̀ wọn wá dàbí ọ̀rọ̀ àwọn ará Áténì, àwọn èèyàn tí wọ́n ń sin Ọlọ́run àìmọ̀. Bẹ́ẹ̀ náà lórílẹ̀‐èdè Nàìjíríà rí. Àwọn ẹlẹ́sìn tí wọ́n ń sin Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run àìmọ̀ ni wọ́n ń sìn o. Ọlọ́run àìmọ̀ ni wọ́n ń péjọ tí wọ́n ń bọ̀ o, torí ìwà àti ìṣe Ọlọ́run gan ọ̀hún kò yé wọn. Ní tí Ọlọ́run ọ̀hún gan ń béèrè lọ́wọ́ wọn, àwọn gan ò mọ̀. Àwọn irú ẹ̀dá tó jẹ́ wípé ní tí wọ́n bá ti gbọ́ lẹ́nu aṣáájú ẹ̀sìn tàbí aṣojú ẹ̀sìn wọn làwọn máa ń tẹ̀lé. Àwọn èèyàn lọ́ọ́ rè ṣe rìsáàṣì o, wọn kì í padà lọ sínú ìwé mímọ́, gẹ́gẹ́ bí a ti rí nínú ayé àwọn Bèríà tí Paul fi ọwọ́ wọn sọ̀yà tó sì sọ ìrírí rẹ̀ nípa wọn pé àwọn ará Bèríà, àwọn ń tiẹ̀, kò sí bí ó ṣe lè wù kẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó, bẹ́ẹ̀ bá ń wàásù fún wọn, tẹ́ ń ṣàlàyé òfin ẹ̀sìn fún wọn, àwọn ó padà lọ ní ìwé mímọ́ o, wọ́n lọ rèé yẹ̀ wò, ṣé ń tí ẹni nǹkan wa, ǹjẹ́ ó bá Bíbélì mu? Ǹjẹ́ ẹni tó ń bá wa sọ yìí, ǹjẹ́ ó bá ìfẹ́ Ọlọ́run mu? Ṣé bí a ti kọ́ sínú ọ̀rọ̀ Ọlọ́run nù? Ṣé kìí ṣe pé ó ti fi ti ẹ̀kún? Ṣé kìí ṣe pé tara rẹ̀ ní í sọ fún wa? Àwọn ará Bèríà, àwọn mọrú Ọlọ́run táwọn ń sìn, ó sì yé wọn, ó dá wọn lójú. Wọ́n mọ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò sì yẹ̀ kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ bá ti wá mú ẹ̀kọ́ míì wá, bẹ́ẹ̀ bá ti mú ìrere mìíràn wá, kíá ni wọ́n taari ẹ̀ padà sọ́dọ̀ yín pé rárá, ń tẹ́ ẹ̀kọ́ wa lẹ́ẹ̀kan sà. Torí náà bá délé, wọ́n lọ rèé gbé Bíbélì wọn, Wọ́n sì ṣe àyẹ̀wò fínífíní. Ǹjẹ́ ní tí oníwàásù sọ nígbà wà nílé ìjọsìn lẹ́ẹ̀kan, ǹjẹ́ ó ń bẹ nínú Bíbélì bẹ́ẹ̀? Ǹjẹ́ ó bá ọ̀rọ̀ Ọlọ́run mu? Ni àwọn eléyìí ni wọ́n ṣe. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà ò rí bẹ́ẹ̀. Púpọ̀ ní àwọn ẹlẹ́sìn lórílẹ̀-èdè Nàìjíríà, ibi wọn bá darí wọn sí náà náà ń lọ. Ibi ẹ̀fúùfù lẹ̀lẹ́ bá darí ìgbẹ́ sí náà ní kúkú ń lọ. Ibi àwọn adarí ẹ̀sìn wọn bá darí wọn sí, wọ́n ń lọ gọ̀ṣù gọ̀ṣù náà nu, láì jẹ́ wípé ó yẹ kí wọ́n yẹ ìwé mímọ́ wò. Wọ́n kún fún ẹ̀sìn, ṣùgbọ́n wọn ò mọ Ọlọ́run. Wọ́n ń ṣe ẹ̀sìn, ṣùgbọ́n wọn ò dán Ọlọ́run mọ̀. Òye Ọlọ́run gan òye wọn, ìwà àti ìṣe Ọlọ́run òye wọn. Mo wí fún wa lọ́sẹ̀ tó kọjá, mo ní Paul ò ṣàdédé máa ṣe àwọn nǹkan yìí lálàyé. Ìrírí náà ló ṣàgbà ọgbọ́n o, nítorí wípé òun náà ti fìgbà kan wà bí àwọn Áténì rí. Paul àpòstélì, òun náà ti fìgbà kan wà ní ipò aláìmọ̀kànmọ̀kàn. Oh my God, be ignorant of God, àìmọ̀ Ọlọ́run. Òun náà ti fìgbà kan wà ignorant rí, tó jẹ́ wípé òun náà òkùnkùn dá kan mọ̀. Ìjọba darí ẹ̀sìn ní lọ, ìjà ẹ̀sìn ní mọ̀ ń jà, nítẹ̀sìn wọn bá ní ẹ̀ṣẹ̀ náà ní mọ̀ ń ṣe. Bóyá ó tiẹ̀ bá làákàyè mu àbí ò bá mu, bóyá ó ṣé ó tiẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ tàbí kò yẹ kó rí bẹ́ẹ̀, kò sílẹ̀ tó kan pé Sọ́ọ̀lù nígbà náà. Ìjà ẹ̀sìn ni ó, ẹni tí ò bá ti ṣe ẹ̀sìn àwọn Júù yìí, ẹni tó bá ti porúkọ Jésù, wàhálà dé bá. Àfi kọ́wọ́ Sọ́ọ̀lù ó má tẹ̀, àfi kí Sọ́ọ̀lù ó má gan ni rẹ̀, torí nínú tí ó dàgbà sí, nínú tó dàgbà sí nìyẹn, nínú tán fi kọ nìyẹn, ní tó mọ̀ nìyẹn pé ẹni tí ò bá ti ìwà jàgídíjàgan la fi tọ́ dàgbà. Ṣùgbọ́n nígbà tóun náà wá bójúlówó Ọlọ́run pàdé, nígbà tóun náà ẹ mọ̀ pé nínú tó ń rò tó tí Sọ́ọ̀lù ń ṣe ńgbà náà ni wípé òun gbà pé òun gbèjà Ọlọ́run, ó gbà pé òun ṣe aṣojú Ọlọ́run ni. Ẹni tí ò bá sì ti ṣe tí Ọlọ́run àwọn Hébérù bá wí, ẹ̀ báyìí là á ṣe sí ìjà, báyìí là á bàjà, nǹkan báyìí là á fojú rẹ̀ rí. Ṣùgbọ́n nígbà tó wá bọ́ Ọlọ́run ọ̀hún pàdé, Ọlọ́run tó ṣe bíi pé òun gbèjà rẹ̀, ó bá pàdé lẹ́sẹ̀ kò gbèjì, ó bá pàdé lójú ọ̀nà Damascus, Ọlọ́run fi ra rẹ̀ hàn án. Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èé ṣe tó ń ṣe nínú ibi ní sí mi? Ojú Sọ́ọ̀lù wá wálẹ̀ nígbà Sọ́ọ̀lù gbóhùn Olúwa Ọlọ́run rẹ̀. Nígbà tó wá yá, àwa bá Sọ́ọ̀lù wí, a bá sọ̀rọ̀, òye padà wá yé Sọ́ọ̀lù. Òun níṣe lè máa sọ̀rọ̀ nínú ìrírí ìgbàlà tiẹ̀ náà, torí ẹ̀sìn ni Sọ́ọ̀lù gbé lọ́wọ́ ńgbà kan, kò ní gbàlà. Sọ́ọ̀lù kì í ṣọmọ àgbàlà, ọmọ ẹlẹ́sìn ni, ọmọ ẹ̀sìn ni, ẹ̀sìn ló gbé kárí. Ṣùgbọ́n nígbà tóun náà dọmọ àgbàlà, tó bá Ọlọ́run pàdé, tó bá Kristi pàdé, tóun náà sì padà dá mọ̀ pé àṣọmọ Ọlọ́run gan ni mò ń kọjú ìjà sí. Bíbélì sì sọ wípé ó ní ègbé ni fún ẹnikẹ́ni tó bẹ́lẹ́dàá rẹ̀ jà. Ó ní àpáàdì nínú àpáàdì ni. Ẹ bá lóun fẹ́ bọ́ lọ́run jà, ó dàbí ẹni tó lóun fẹ́ gbèjà Ọlọ́run, Ọlọ́run náà ló ń bá jà òun, torí Ọlọ́run tó jẹ́ ara rẹ̀ gbè nínú ìrírí ìgbàlà rẹ̀ ní tiwa ń ṣe lálàyé fáwọn Áténì. Ìtẹ́ ńlá kọjá ìyá ó ṣèmi náà rí i. Ọlọ́run tẹ́ ń sìn láyé mọ̀ ó ní mo fẹ́ ṣe lálàyé fún yín, torí pé ó ti ṣe Pọ́ọ̀lù àpòstélì náà rí. Ẹ já lọ sínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 10, torí Pọ́ọ̀lù ó ní èròǹgbà pé kóun ó lè mọ Ọlọ́run. Púpọ̀ nínú àwọn ẹlẹ́sìn lónìí, nínú àwọn tẹ́tì ẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì pàápàá, bí wọ́n ti ṣe ìsìn tó, bí wọ́n ti sọ wípé àwọn di Kìrìsìtẹ́nì tó pé wọ́n ti gbé onígbàgbọ́, ẹlòmíì rẹ̀ bá bí yóò sọ wípé òun ti ń ṣe ẹ̀sìn ìgbàgbọ́ bọ̀ báyìí 30 ọdún rèé. Ẹbí ẹlòmíì ológójì ọdún náà ń bẹ, ṣùgbọ́n síbẹ̀ kò tí ì dá Jésù mọ̀, síbẹ̀ kò tí ì mọ Ọlọ́run. Òun gan ò mẹ́ni tí Jésù ń ṣe ń pàpà, òun gan ò lè dìfẹ́ǹdì ẹ̀, kò lè ṣe lálàyé bí Jésù ti jọmọ Ọlọ́run, kò lè ṣe lálàyé bí Jésù àtọlọ́run ò ṣe yàtọ̀ síra wọn. Òye ọ̀hún ò tí ì yé tààràtààrà, torí wípé gbogbo 30 ọdún rẹ̀, 40 ọdún rẹ̀ ní ṣọ́ọ̀ṣì, ẹ̀sìn ló ń ṣe, kò tí ì dọ́lọ́mà. Ọ̀rọ̀ rẹ̀ ò yàtọ̀ sáwọn ará Áténì fún Ọlọ́run àìmọ̀. Ọlọ́run tá a mọ̀, Ọlọ́run tá a mọ̀ ni kò òye kò sì mọ̀ wà àti ṣe Ọlọ́run. Nínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 10, ó wí pé kí èmi kí ó lè mọ̀ ọ́ àti agbára àjíǹde rẹ̀ àti alábàápín nínú ìyà rẹ̀ nígbà tí mo bá fara mọ́ ikú rẹ̀. Oh my God! Paul àpòstélì ló ń ṣe lálàyé bí ó fẹ́ mọ Kristi délẹ̀délẹ̀. Mo ti wí fún wa rí, mo ní Sákéwù kò wò lóun fẹ́ mọ Jésù gẹ́gẹ́ bí oníṣẹ́ ìyanu, ṣùgbọ́n ó fẹ́ mọ ẹni tí Jésù ń ṣe. Inú fi sáré gungi síkámórè lọ ní Jésù wípé ó yára sọ̀kalẹ̀ wá, èmi ò lè ṣàìmọ́wọ̀ nílé rẹ lónìí o. Bíbélì sọ wípé ó sì fẹ́ mọ ẹni tí Jésù ń ṣe.
Kò dàbí àwọn dandawi onígbàgbọ́ tí wọ́n ń tẹ̀lé Jésù lẹ́yìn, tí wọ́n ń retí pé ẹ sáà ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu láyé wa. Ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló ń tẹ̀lé Jésù lọ́jọ́ náà. Ṣùgbọ́n ẹni tí ó mọ tó ń ṣe lọ́jọ́ náà, ẹni tí òye yé nínú wọn, òun ni Sákéù tó fẹ́ mọ ẹni tí Jésù ń ṣe tààrà. Kì í ṣe torí ní tó fẹ́ gbà lọ́wọ́ Jésù, ṣùgbọ́n torí ìgbàlà ọkàn rẹ̀. Ó fẹ́ mọ̀ ta ni Jésù yìí gan. Ṣé òun ni Kristi náà? Ṣé òun ni Mẹ̀sáyà náà ni? Ṣé òun lọmọ Ọlọ́run tá à ń retí? Ṣé ẹni tí ó dá wa padà sọ́dọ̀ Ọlọ́run gangan tá à ń wá rèé? Èròǹgbà rẹ̀, pòǹgbẹ rẹ̀, Jésù sì fi ara hàn lọ́jọ́ náà. Lòun náà bá sì ṣoríire, lòun náà bá di alábàápín nínú ire tí Ọlọ́run jù sáyé, lòun náà bá ṣe alábàápín nínú ìgbàlà àti oore ọ̀fẹ́ Jésù Kristi olùgbàlà wa. Àyànfẹ́, Pọ́ọ̀lù náà níbí ó ń ṣe akitiyan nígbà ayé rẹ̀, ó ń ṣe làálàá wípé kòun ó lè mọ ẹni tí Jésù ń ṣe lójúlówó. Ó fẹ́ mọ ẹni tí Jésù ń ṣe tààrà, ó fẹ́ mọ Ọlọ́run. Òun ò fẹ́ dàbí àwọn tí ń sin Ọlọ́run àìmọ̀. Pọ́ọ̀lù ti gbé ìgbé ayé ẹlẹ́sìn rí, bí ọ̀pọ̀lọpọ̀ yín ti ń gbégbé ayé ẹ̀sìn lónìí, ìgbé ayé ẹlẹ́sìn. Ẹ̀ńbàṣì gbégbé ayé ẹlẹ́sìn, ẹ̀sìn ní padà á ṣe kẹ́yìn bí ò bá bá ojúlówó ìgbàlà pàdé. Àyànfẹ́, torí náà Pọ́ọ̀lù ní ìpòǹgbẹ, ó ní kí èmi kí ó lè mọ̀ ọ́ àti agbára àjíǹde rẹ̀ àti alábàápín nínú ìyà rẹ̀ nígbà tí mo bá fara mọ́ ikú rẹ̀. Ẹ kàn jẹ́ ń ṣàlàyé kákàn tẹnumọ́ gbólóhùn àkọ́kọ́, kí èmi kí ó lè mọ̀ ọ́, kí èmi kí ó lè mọ̀ ọ́. Ǹjẹ́ o ṣetán láti fẹ́ mọ̀ Ọlọ́run? Àbọ̀ tú eléyìí tó kù lọ́jọ́ mi nítorí àkókò, ṣùgbọ́n kí èmi kí ó lè mọ̀ ọ́. Paul fẹ́ mọ Jésù ju bí àwọn èèyàn ti mọ̀ ọ́ lọ. Ǹjẹ́ ẹ̀yin ń béèrè lọ́wọ́ ara yín, ẹ̀yin ẹlẹ́sìn, ǹjẹ́ ẹ ti ẹ̀ ní lọ́kàn pé ẹ fẹ́ mọ Ọlọ́run ju bí wọ́n ti pèǹtì ẹ̀ lọ fún yín? Ǹjẹ́ ẹ ti ẹ̀ fìgbà kan jókòó kẹ́ ti ẹ̀ rò ó, kẹ́ kọjá lọ sínú ìwé mímọ́, Ọlọ́run yìí àti ẹ̀ fẹ́ mọ̀ ọ́? Ṣé Ọlọ́run tó kù lọ́dà fún wa, ṣé bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe rí? Ṣé Ọlọ́run tí wọ́n sọ wípé nígbà tá a bá wá kú tán pé yóò kọ́kọ́ fi wálẹ̀ sọ́run àpáàdì, èmi ò sí lára àwọn tí ó filẹ̀ sọ́run àpáàdì o, pé Ọlọ́run tán kù lọ́dà fún yín tán, tán yàwòrán rẹ̀, tán péǹtì fún yín pé ó kọ́ fi yín lẹ̀ sínú iná, pé nígbà tí iná bá ti wá jó gbogbo ẹ̀yà ara tán, máàkì tí máa ń bẹ níwájú orí ni pé òun nìkan ni iná ò ní jó, yóò ṣẹ̀ wá máa wọ̀ àwọn tí ó mú jáde nínú náà. Ó yẹ kẹ́yìn náà jókòó, ẹ lọ rèé ṣe rìsáàṣì pé ṣé Ọlọ́run dẹ̀ ní irú ẹni bẹ́ẹ̀? Ṣé Ọlọ́run lè níkà nínú bẹ́ẹ̀ yẹn? Ṣé Ọlọ́run lè fi ààyè lẹ̀ fún tó lóun cherish, àwọn tó lóun fẹ́, àwọn tí Ọlọ́run tó jẹ́ wípé Ọlọ́run ìfẹ́ ni nígbà tó dá ènìyàn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó wípé ẹ wá, ẹ jẹ́ a dá ènìyàn ní àwòrán wa? Ọlọ́run tó ẹni tó dá láwòrán rẹ̀, ǹjẹ́ Ọlọ́run wá, irú Ọlọ́run yẹn wá lè lajú ẹ̀ lẹ̀ kó wá jẹ́ kí irú àwọn ẹni tó dáhùn kó wá máa ṣègbé? Ṣé inú rẹ̀ lè dùn? Ìwé mímọ́ sọ wípé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú pìwàdà. Ọlọ́run kò fìgbà kan rí inú rẹ̀ ò dùn sí i pé kí iṣẹ́ ọwọ́ òun ó bàjẹ́. Inú rẹ̀ ó yẹ kẹ́ ẹ wá wò ó. Kò sí bó ṣe lè wù kí Ọlọ́run ó ṣe ìdájọ́ tó ẹni pé nígbà táwọn èèyàn bá ṣẹ̀, tó bá di wípé wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ ti Ọlọ́run mọ́, Ọlọ́run ó sáàrí tiẹ̀, yóò rí ẹnìkan pé eléyìí wù mí tí ó dá sí, eléyìí ó bá mi rìn dáadáa, eléyìí rìn déédéé. Ó yẹ kẹ́yìn náà jókòó kẹ́ wò ó pé Ọlọ́run wo ni ó wàá sọ pé bí bó ṣe lè wù kẹ́ sin Ọlọ́run yẹn tó. Ó ní kẹ́ mọ́ parọ́, ẹ̀ parọ́, ní ẹ má jalè, ẹ̀ jalè, ẹ wá tẹ̀lé tọkàntọkàn, ẹ tẹ̀lé pẹ̀lú gbogbo ọjọ́ ayé yín. Síbẹ̀ ó wá lajú ẹ̀ lẹ̀ pé nǹkan kọ́kọ́ jó nínú náná ẹ̀, pé létà yóò wá máa gbà yín nínú náná. Ó yẹ kẹ́yìn náà wò pé ṣe Ọlọ́run ni. Ó yẹ kẹ́yìn náà jókòó, torí Paul sọ wípé kí èmi kí ó lè mọ̀, mo fẹ́ mọ Ọlọ́run yẹn. Irú Ọlọ́run wo ni ó wàá sọ wípé torí pé bóyá ọmọ mi ò wàá ṣe ẹ̀sìn mi, kò tẹ̀lé àmọ̀ràn mi, ní tó wá kù ní wípé irú Ọlọ́run yẹn wá pa aláṣẹ pé lọ́ọ̀rẹ́ pa ọmọ náà dànù? Irú ọmọ bẹ́ẹ̀ kì í ṣọmọ mọ́, irú ọmọ bẹ́ẹ̀ kò yanjú ẹ̀ dànù ni. Ṣé Ọlọ́run ṣé àti Ọlọ́run tí ó sọ wípé máa fàdúrà ràn án lọ́wọ́, máa bá sọ̀rọ̀ Ọlọ́run títí tí ó fi ní èyí lọ́kàn padà, Ọlọ́run tí máa ń fúnni lórí ọ̀fẹ́, tí ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà, Ọlọ́run tó jẹ́ wípé ó máa ń fìyàn lára balẹ̀, yóò máa wò ó pé bí yóò ronú pìwàdà.
Ọlọ́run tó jẹ́ wípé bí kan nínú àgùntàn rẹ̀, ó fi àwọn èèyàn wé àgùntàn pé bí kan bó bá ní 100 àgùntàn, bí kan bá sọnù, pé yóò wá tọ́jú 99, yóò fi hàn lẹ̀ síbì kan, yóò wá wá ìkan tó sọnù lọ tí ò fẹ́ jẹ́ ó sọnù, tí ó ṣàwárí rẹ̀ nínú Ọlọ́run. Àti èyí tó sọ wípé èyí tó bá ti sọnù, tó lóun sọnù, tó lóun ò ṣe ti yín mọ́, pípa ni kẹ́ ẹ pa, ẹ̀yọ́ dànù. Ó yẹ ká jókòó ká wá wò pé Ọlọ́run, ṣé Ọlọ́run ni? Torí Paul sọ wípé kí èmi kí ó lè mọ̀ ọ́. Ó yẹ kẹ́ lè wádìí Ọlọ́run yẹn, ó yẹ kẹ́ lè mọ̀, ó yẹ kẹ́ lè farabalẹ̀ wá kẹ́ ẹ mọ̀ ọ́, torí ṣe pàtàkì kó má bàa dàbí ẹni wípé ẹ tẹ̀lé Ọlọ́run tí kì í ṣe Ọlọ́run. Ẹ rí dájú wípé ẹ tẹ̀ pé kì í ṣe pé ẹ ń tẹ̀lé Ọlọ́run, kí wọ́n jẹ́ pé imposter kan ló fún pera rẹ̀ lọ́lọ́run fún yín. Ẹ wò ó dáadáa pé ǹjẹ́ Ọlọ́run, irú Ọlọ́run wo gan-an? Ẹ wo ìwà àti ìṣe Ọlọ́run ọ̀hún dáadáa kí èmi kí ó lè mọ̀. Ẹ wo ìrírí Paul, mo sọ fún yín lẹ́ẹ̀kan kó tó di pé adé ẹsẹ̀ kẹwàá yìí, kí ni bí adé ẹsẹ̀ kẹwàá yìí, ẹ jáwọ́ láti bí ẹsẹ̀ kejì wá kí ẹ wo ìgbé ayé bí Paul ṣe ṣe àlàyé ara rẹ̀, ìgbé ayé ẹlẹ́sìn tó gbé rí, tó fi wá rí yàtọ̀ nínú ìgbé ayé ẹlẹ́sìn àti ìgbé ayé Kìrìsìtẹ́nì. Ó rí wípé ìyàtọ̀ ńlá ń bẹ láàárín wọn. Ẹ bá wò láti ẹsẹ̀ kejì: ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn oníṣẹ́ búburú, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn onílà, nítorí àwa ni onílà tí ń sin Ọlọ́run nípa ti ẹ̀mí. Ní tó ń ṣe lálàyé ni wípé sísìn Ọlọ́run táwa ń sìn o, kì í ṣe nípasẹ̀ ẹ̀sìn mọ́, kì í ṣe nípasẹ̀ ìkọ́ni nílà, circumcision ni, ṣùgbọ́n àwa náà àwa circumcised in the spirit, a jẹ́ onílà nípa ti ẹ̀mí. Kò dìgbà tí a bá tẹ̀lé àwọn òfin àtọwọ́dọ́wọ́ ni pé a fẹ́ fi tẹ́ Ọlọ́run lọ́rùn rárá o. Ó ní nítorí àwa ni onílà tí ń sin Ọlọ́run nípa ti ẹ̀mí, àwa sì ń ṣògo nínú Kristi Jésù, àwa kò sì ní ìgbẹ́kẹ̀lé nínú ẹran ara. Bí èmi fúnra mi tilẹ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú ara, bí ẹnikẹ́ni bá rò pé òun ní ìgbẹ́kẹ̀lé nínú ara, tèmi tilẹ̀ jù. Ìgbé ayé tí Paul ń gbé ńgbà kan nìyẹn o, kó tó ní ìrírí ìgbàlà. Àwọn ẹlẹ́sìn wọn á nígbẹ́kẹ̀lé nínú ara, òdodo ara ẹni, wọn nígbẹ́kẹ̀lé nínú òfin pé ntí ẹ̀sìn wa pa á láṣẹ rèé. Bó bá tilẹ̀ jẹ́ pé oúnjẹ tí ó ṣe yín láǹfààní ni, ṣùgbọ́n torí pé ẹ̀sìn yín ti sọ pé ẹ gbọ́dọ̀, n tó fi ẹ̀sìn sọ rèé o, ẹ gbọ́dọ̀ jẹ́ o. Bó tilẹ̀ jẹ́ n tó yẹ kó ṣe ọ́ láǹfààní ni, ìwọ náà gan mọ̀ pé n tó yẹ kó wúlò fún ọ ní nǹkan yìí, ṣùgbọ́n ẹ̀sìn yóò wá gbà kúrò lọ́wọ́ rẹ. Òfin nu, òfin ẹ̀sìn nu, kò fẹ́ mọ̀ bí a yóò ṣèpalára fún ọ, ṣùgbọ́n torí wípé ẹ̀sìn ni, wọ́n wá sọ fún ọ, ó yẹ kí ìwọ náà jókòó. Paul wá ń ṣe lálàyé pé bí èmi fúnra mi tilẹ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú ara. Sọ́ọ̀lù ti fìgbà kan wà nípò yẹn. Etí Paul jẹ́ ńgbà kan nìyẹn, ó nígbẹ́kẹ̀lé nínú ara, nínú òfin ara ẹni, nínú òdodo ara ẹni. Oníbòun bá tilẹ̀ rí bẹ́ẹ̀, bẹ́yìn náà bá dẹ̀ jẹ́ rí bẹ́ẹ̀, ó lóun ní jù nínú ara. Bí ẹnikẹ́ni bá rò pé òun nígbẹ̀kẹ̀lé nínú ara, tèmi tilẹ̀ jù. Ẹ̀sìn Paul mà ju ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn lọ láyé ìsìn yìí o. Gbogbo àwọn tí wọ́n ń gbé ẹ̀sìn kárí yìí, ti Paul gan ju ti yín lọ ńgbà kan. Ó wá ṣe lálàyé ní ẹsẹ̀ karùn-ún, ó ní ẹni tí a kọ nílà ní ijọ́ kẹjọ, ẹni tí Paul ń ṣe nìyẹn o. Gbogbo òfin ẹ̀sìn èlé ló pamọ́ kó tó di wípé bá Jésù pàdé, láti inú kùkùté Ísírẹ́lì wá, láti inú ẹ̀yà Bẹ́ńjámínì, Hébérù, láti inú Hébérù wá, ní ti òfin Farisí ni èmi, ní ti ìtara èmi ń ṣe inúnibíni sí ìjọ, ní ti òdodo tí ó wà nínú òfin mo jẹ́ aláìlẹ́gàn. Ṣùgbọ́n ohunkóhun tí ó ti já sí èrè fún mi, àwọn ni mo ti kà sí òfo nítorí Kristi. Nítòótọ́ láì ṣe àní àní mọ́, mo sì ka ohun gbogbo sí òfo nítorí ìtayọ ìmọ̀ Kristi Jésù Olúwa mi. Nítorí tí ẹni tí mo ti ṣòfò ohun gbogbo, mo sì kà wọ́n sí ìgbẹ́, kí èmi kí ó lè jèrè Kristi, kí a sì lè bá mi nínú rẹ̀ ní àìní òdodo tí èmi tìkára mi. Ẹ jẹ́ àkíyèsí ẹsẹ̀ kẹsàn-án wò. Bí Sọ́ọ̀lù ti gbé ìgbé ayé ẹlẹ́sìn tó, bó ṣe rìnrìn àjò ọ̀hún, ó rí wípé asán ni, òfo ni. Àyànfẹ́, ẹni tí ò mọ Ọlọ́run tó ń sìn, tó ń sin Ọlọ́run àìmọ̀, asán ni yóò yọrí sí fún, òfo ni. Ẹni tó mú òdodo ara ẹni ṣẹ, tó gbẹ́kẹ̀lé òdodo òfin, tó gbẹ́kẹ̀lé òdodo tó ti pasẹ̀ òfin wá, irú ẹni bẹ́ẹ̀ ò ní létí ó dé sí òfo ọjọ́ kejì ọjà.
Asán nínú asán, ìmúlẹ̀ mọ́fo. Ní ẹsẹ̀ kẹsàn-án, ó ní kí a sì lè bá mi nínú rẹ̀ ní àìní òdodo tí èmi tìkára mi. Kí a lè bá mi nínú Jésù Olùgbàlà. Torí ní ẹsẹ̀ kẹjọ nítorí tó láìṣe àní àní mo ti ka gbogbo sí òfin nítorí títayọ ìmọ̀ Kristi Jésù Olúwa mi. Ní ìsinyìí, Paul ti wà nínú ìmọ̀ Kristi Jésù Olúwa. A ti fọ ẹ̀kọ́ òdì, ẹ̀kọ́ ẹ̀sìn kúrò lórí rẹ̀. A ti wá fún ní ẹ̀kọ́ Ọlọ́run tí ń ṣe ìfẹ́, Jésù Kristi tó túmọ̀ tó dúró gẹ́gẹ́ bí ìfẹ́. Torí wípé nípa nínú iṣẹ́ ìránṣẹ́ ìfẹ́, nínú ìfẹ́ ni Ọlọ́run rán sí ayé. Iṣẹ́ tó wá ṣe lórí igi àgbélébù, iṣẹ́ ìfẹ́ ni. Torí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, Ọlọ́run fi ìfẹ́ hàn sí gbogbo ènìyàn. Torí náà, ẹni tó bá wá lóun mọ Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń fi ìfẹ́ hàn sí gbogbo ènìyàn. Ó wá ní òun kí a sì lè bá mi nínú rẹ̀ ní àìní òdodo tí èmi tìkára mi, tí ó ti inú òfin wá, ṣùgbọ́n èyí tí ó ti inú ìgbàgbọ́ wá nínú Kristi. Òdodo tí Ọlọ́run nípasẹ̀ ìgbàgbọ́, ìgbàgbọ́ nínú Kristi, òdodo tó ti inú Kristi wá, òun ni òdodo tó ti inú ìgbàgbọ́ wá, òun ni òdodo tí Ọlọ́run nípasẹ̀ ìgbàgbọ́. If you want to attain the righteousness of God, you have to believe in the Son of God, which is Jesus Christ. Gbígba òdodo Kristi ní òdodo Ọlọ́run. Òdodo tó ti ní òfin wá kìí ṣe òdodo. Nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ṣírí àìmọ̀ Ọlọ́run olórí àrùn. Púpọ̀ àwọn èèyàn títí di ìsinsìnyí ni wọ́n ti pẹ́ ní ṣọ́ọ̀ṣì, wọ́n ti pẹ́ nínú ẹ̀sìn, wọ́n ti lọ ṣọ́ọ̀ṣì tó kò sóyè tí wọ́n ti jẹ tán. Oríṣiríṣi táìtù ni wọ́n ti ní, wọ́n ti joyè ọ̀pọ̀ tẹ́lẹ̀ bí wọ́n bẹ̀rẹ̀ sí ní ka oyè rẹ̀ tó ti jẹ, pàápàá jùlọ láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run. Lẹ́ẹ̀mọ́ gbọ́ oríṣiríṣi táìtù. Bẹ́ẹ̀ bá pè é pé wọ́n bá pè wọ́n síbi àwùjọ, bẹ́ẹ̀ bá pe táìtù kan tẹ́ ẹ̀ pé bí méjì tó kù, òun tó wọn ò ní dáhùn. Ẹ máa rí oríṣiríṣi àpèlé táìtù, àwọn ìbọ̀wọ̀ fún, àwọn táìtù ìbọ̀wọ̀ fún, síbẹ̀ wọn ò dá Ọlọ́run mọ̀. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ o, èèyàn lè máa bá Jésù rìn lọ́jọ́ púpọ̀, kó máa lọ ṣọ́ọ̀ṣì ìpó púpọ̀ púpọ̀, kó máa porúkọ Jésù, síbẹ̀ kó má dá Jésù mọ̀. Torí ó ṣẹlẹ̀ sí ìkan nínú àwọn ọmọ ẹ̀yìn Jésù, Fílípì. Bó ti bá Jésù rìn tó, bó ti pẹ́ tó láàrin wọn, òye Kristi kò tí ì mọ Kristi ọ̀ngàn tó ń bá rìn. Ẹ já lọ sínú ìwé Jòhánù orí 14, ká wo ẹsẹ̀ 8. Nígbà tí Jésù wí fún ẹlẹ́sẹ̀ kẹfà wípé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ìbá ṣe pé ẹ̀yin pé Jésù wá sọ fún pé ìbá ṣe pé ẹ̀yin ti mọ̀ mí, ẹ̀yin ìbá ti mọ̀ bàbá mi pẹ̀lú. Ìwé ìrere Jòhánù orí 14 mọ̀ ń kà fún yín wọn. Púpọ̀ àwọn èèyàn náà rò pé wọ́n mọ Jésù, ṣùgbọ́n nígbà bá wá rí wọn, ìwà àtìṣe wọn lẹ́wàá wò pé wọ́n sì sọ pé olùṣọ́ àgùntàn ní lágbájá yìí, ẹni yóò dá Jésù mà. Ó ṣeé ṣe kó ti dájọ́ ọ̀lẹ̀ lógún ọdún o, ó ṣeé ṣe kó ti dájọ́ ọ̀lẹ̀ lọ́dún 10 o, ó ṣeé ṣe kó ti jẹ ìyá àdúrà o, ó ṣeé ṣe kó ti jẹ ìyá ní Ísírẹ́lì o, ó ṣeé ṣe kó ti jẹ àlùfáà gíga o, ó ṣeé ṣe kó ti dádé àlùfáà gan sórí, ó ṣeé ṣe gan kó gan ti máa tàmì òróró láwọn èèyàn kan lórí, kó ti tún ọ̀dẹ́ àwọn èèyàn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n gbẹ̀dá wá wò wà àtìṣe wọn, tẹ wá wo wé àmọ́nà tó fi ń conduct service àti àwọn ọ̀rọ̀ tó ń tẹnu wọn jáde, nígbà bá gbọ́ wàásù ẹlòmíì gan lẹ́wàá tó mọ̀ pé ẹnì gan àṣé ò tí ì dá Jésù mà, orúkọ Jésù ló sì ń pè o. Ẹ wàá máa rí wípé ẹni gan ò tí ẹ̀ dọ́ lọ́hùn mà, ẹni àti ẹ̀ ń pè ní ìránṣẹ́ Ọlọ́run yìí, ẹni tó tiẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì ṣáyìí, ẹ wo bàbá ẹlẹ́sìn yìí tó sọ pé Ọlọ́run lòún sìn yìí, ìwà àtìṣe Ọlọ́run gan ò farahàn láyé ẹ̀, ó ń gan ò mọ ẹni ó sìn, kò mọ Ọlọ́run. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ o. Kò ní ṣe pẹ̀lú iye ọjọ́ orí, kò ní ṣe pẹ̀lú iye ọdún tẹ́ ti lò nínú ìjọ, kò ní ṣe pẹ̀lú iye ọdún tẹ́ ti lò nínú ẹ̀sìn. Ó ṣeé ṣe kẹ́ bá rìn kẹ́ mọ́ mọ́. Jésù sọ fún ní ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6 síwájú, wọ́n ti kà á. Ó ní èmi, Jésù sì wí fún un pé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Nígbà tó di ẹsẹ̀ 7, ó ní ìbá ṣe pé ẹ̀yin ti mọ̀ mí, ẹ̀yin ìbá ti mọ̀ Bàbá mi pẹ̀lú. Láti ìsinsìnyí lọ, ẹ̀yin mọ̀ ọ́, ẹ sì ti rí i. For a very long time, people don't, wọ́n ò mọ, wọ́n sàn gbúròó Ọlọ́run, wọ́n mọ̀ pé Ọlọ́run ń bẹ lókè, wọ́n mọ̀ pé Ọlọ́run ló dá ayé àti ọ̀run. Jésù wá wí fún ẹlẹ́sẹ̀ keje pé ìbá ṣe pé ẹ̀yin ti mọ̀ mí, ìbá ṣe pé ẹ mọ̀ Jésù ni, ẹ bá ti mọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n àìmọ̀ Jésù yín ni ò jẹ́ ẹ mọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín, ẹ má jẹ́ bí yín nínú o. Gbogbo ẹni tí ò mọ̀ Jésù, ó lè rò pé òun sin lọ́wọ́ Ọlọ́run kọ́ lòun sin o, ó sin lọ́hùn o, ó mọ̀ Ọlọ́run o. Ẹ̀yin bàbá tẹ́ ń wò mí, ẹ̀sìn èyíkéyìí tó lè wù kẹ́ máa ṣe, Tẹ́ ẹ̀ bá ti dá Jésù mọ̀ lójúlówó, kẹmẹni tí Jésù ń ṣe ní tààrà, ẹ ẹ̀ mọ Ọlọ́run o. Kò ṣeé ṣe láti mọ Ọlọ́run láì mọ Jésù o. Jésù là á mọ̀. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ilẹ̀ là á tẹ̀ka, wọ́n ní omi là á tẹ̀ka tó tẹyán rìn. Bọ́n ṣe wí nu. Kò ṣeé ṣe láti mọ Ọlọ́run láì mọ Jésù. It is not possible. You cannot know God without knowing Christ. Tó bá jẹ́ pé lóòótọ́ ló lóo mọ Ọlọ́run, Jésù ló kọ́ ọ mọ̀. Jésù sọ wípé ní ìsinyìí, láti ìsinsìnyí lọ, ẹ̀yin mọ̀ ọ́, tó wọ́n ti rí Jésù. Ọ̀rọ̀ tí Jésù ń bá sọ̀rọ̀, wọ́n rí Jésù. Jésù sì sọ wípé ńgbà ẹ ti rí mi, tẹ́ ti mọ̀ mí, ẹ ti mọ Ọlọ́run ọ̀hún, ẹ ti mọ bàbá tí gbogbo èyí tí ayé ò mọ̀. Ṣùgbọ́n ẹ wá wo ìbéèrè Fílípì ní ẹsẹ̀ 8 o. Ẹ máa wo Fílípì o. Fílípì sì wí fún un pé, Olúwa, fi bàbá náà hàn wá, ó sì tó fún wa. Pẹ̀lú tí Jésù sọ lẹ́sẹ̀ 7 pé láti ìsinsìnyí lọ ẹ̀yin ti mọ̀ ọ́, torí ó ti sọ fún pé ẹni bá ti rí ni ó ti rí bàbá, láti ìsinsìnyí lọ ẹ ti mọ̀ ọ́. Fílípì síbẹ̀, pẹ̀lú bó ṣe bá Jésù rìn tó lẹ́nu àwọn ọmọ ẹ̀yìn, Fílípì ló mú Nàtáníẹ́lì ìlú wa mú bá Jésù o. Òun ló sọ wípé a ti rí Mèsáyà, a ti rẹ́ni tí ìwé òfin àti wòlíì tí wọ́n tó sọ nípa rẹ̀ o. A ti rí Jésù Kristi ti Násárẹ́tì, wá wò ó. Nàtánẹ́lì tí ẹ wí fún pé ǹjẹ́ nǹkan eré ti Násárẹ́tì jáde wá ní? Ó ní wá wò ó. Òun ló ṣiṣẹ́ ajíhìnrere fẹ́nìkan ló mú wọn wá o. Ọ̀pọ̀lọpọ̀ náà, wòye èèyàn tó ti kó wá sí ṣọ́ọ̀ṣì, wòye èèyàn tó ti sọ wípé ní ṣọ́ọ̀ṣì yín tó bá wá síbẹ̀ àdúrà rẹ̀ yóò gbà, wòye àwọn èèyàn tó ti sọ wípé tó bá lè etí òbí mọ yóò rọmọ bí. Ṣùgbọ́n ìwọ fúnra ara rẹ, ǹjẹ́ o ti ẹ̀ gbàgbọ́ pé Jésù ọmọ Ọlọ́run ni? Ṣé kìí ṣe pé Jésù máa ń fúnni lọ́mọ nìkan ló gbàgbọ́ mọ́? Ṣé kìí ṣe pé Jésù máa ń fúnni níṣẹ́ nìkan ló gbàgbọ́ mọ́? Ǹjẹ́ o gbàgbọ́ pé nípasẹ̀ Jésù nìkan ló lè gbàdọ́rùn báyìí? Púpọ̀ nú ẹ̀yin ẹlẹ́sìn lè mọ wá ń gorí ọ̀fẹ́ àdúrà, mọ́ wá ń gorí ọ̀fẹ́. Ẹ wà á mọ̀ pé Jésù ń fúnni lọ́mọ, ń ṣiṣẹ́ ìyanu, gbogbo rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀, gbogbo tó dá apáta ọwọ́ Jésù ló wà, ó sì ń fún yín. Ṣùgbọ́n èyí tó ju tẹ́ ẹ wá ń gbà á lọ́hùn tí ń ṣe ìyà àìnípẹ̀kun, ǹjẹ́ ẹ ti gbà á lọ́wọ́ Jésù báyìí? Ǹjẹ́ ẹ mọ̀ pé ọwọ́ Jésù ní ìyà àìnípẹ̀kun wà? Fílípì ó wá béèrè, ó sì wí fún pé, Olúwa, fi bàbá náà hàn wá. Ó ti ẹ̀ pé Jésù lólu, ó mọ̀ pé Olúwa ni o, òye òye pé Olúwa náà ni Ọlọ́run. The Lord is God. Bíbélì ti wí fún wa pé ta ni Olúwa? Olúwa náà ni Ọlọ́run. Ta ni Ọlọ́run? Ọlọ́run náà lolúwa. Jésù wá dá lóhùn ní ẹsẹ̀ 9. Jésù wí fún pé bí àkókò tí mo bá yín gbé ti pẹ́ tó yìí, ìwọ kò sì tí ì mọ̀ mí síbẹ̀, Fílípì. Ẹni tí ó bá ti rí mi, ó ti rí bàbá. Ìwọ àti ṣe wípé fi bàbá hàn wá. Olóòfẹ́ mọ Ọlọ́run, ṣùgbọ́n olóòní mọ Jésù. Ó mọ̀ pé kò ṣeé ṣe. Ó sì ti rí Jésù láti ìgbà òun gbà mọ Jésù wá lóò mọ Ọlọ́run, mọ̀ pé o ò tí ì gẹ̀ẹ́tì ẹ̀ ni. Ẹ̀ ń bá ti mọ Jésù, ó ti mọ Ọlọ́run. Àìmọ̀ Ọlọ́run olórí àrùn púpọ̀ àwọn ẹlẹ́sìn lónìí, òye yìí òye wọn o, wọn ò dán náà mọ̀. Ẹni bá sì fẹ́ wá ìwà àti ìṣe Ọlọ́run, nínú Jésù ló sodo sí. Ẹ lọ kọ́ ìwà àti ìṣe Jésù, nígbà náà lẹ́ wù Ọlọ́run. Ẹ kọ́ ìwà àti ìṣe Jésù Kristi olùgbàlà, bí ó ti gbégbé ayé rẹ̀, bí ó ti ń ṣe sáwọn ènìyàn, bó ṣe ń fìfẹ́ hàn, nígbà náà lẹ́ tó lè wù Ọlọ́run. Tí wọ́n bá rò pé bàbá rẹ pé kò mọ Ọlọ́run, tó wá fẹ́ fi yẹn kì í ṣe skills fún ọ pé kí o ò ní mọ Ọlọ́run o, jáwé ìwé àṣà àpòstélì kí mú ọ̀rọ̀ wá sí ìdánudúró. Afẹ́sọ̀rọ̀ nípa ọkùnrin kan tí à ń pè ní Títù, ẹ̀ Timothy, ọkùnrin kan tí à ń pè ní Timothy lélẹ́yìí tí ó bá Paul ṣiṣẹ́ ìránṣẹ́ tí Paul ń mú kiri. Ẹ máa gbọ́ ní ìṣe àpòstélì orí 16 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3. Ó sì wá sí Débè òun Lítrà, sì kíyèsí, ọmọ ẹ̀yìn kan wà níbẹ̀ tí à ń pè ní Timothy, ọmọbìnrin kan tí ṣe Júù tí ó gbàgbọ́, ṣùgbọ́n Hélénì ní bàbá rẹ̀, ẹni tí a ròyìn rẹ̀ rere lọ́dọ̀ àwọn arákùnrin tí ó wà ní Lístíra àti Ikonioni. Òun ni Paul fẹ́ kí ó bá òun lọ, ó sì mú, ó sì kọ́ ní ìlà nítorí àwọn Júù tí ó wà ní agbègbè wọn ni, nítorí gbogbo wọn mọ̀ pé Hélénì ní bàbá rẹ̀. Timothy, gbogbo ayé ló mọ̀ pé bàbá rẹ̀ aláìgbàgbọ́ ni, ṣùgbọ́n Timothy ò jẹ́ kí àìgbàgbọ́ bàbá òun kó dá òun dúró láti má gba Ọlọ́run gbọ́. Àìmọ̀ Ọlọ́run bàbá Timothy, Timothy kò jẹ́ kí ìyún ó dí òun lọ́wọ́ láti mọ Ọlọ́run. Timothy mọ Ọlọ́run. Ǹjẹ́ ìwọ náà tó ń gbọ́ mi lónìí, ǹjẹ́ o ṣetán láti mọ Ọlọ́run báyìí kó sì sọ kúrò nínú àìsàn àìmọ̀ Ọlọ́run, kí ìwọ pẹ̀lú ó di àtúnbí? Gbogbo ayé ló mọ̀ pé bàbá Timothy pé Hélénì ni, aláìgbàgbọ́ ni, eléyìí ò dán Ọlọ́run mà, ṣùgbọ́n ìyún ò dá Timothy dúró.
Timothy mọ Ọlọ́run, ó bá Jésù rìn, ó dá Jésù mọ̀, ó sì bá Jésù ṣiṣẹ́. Lónìí a sì ń sọ ọ̀rọ̀ rere rẹ̀. Ní ẹsẹ̀ kejì, wọ́n ní wọ́n sì ń sọ iṣẹ́ rere rẹ̀. Iṣẹ́ rere rẹ̀ ò pamọ́. Ẹ bá lóun mọ Ọlọ́run, iṣẹ́ rere yẹ kó farahàn láyé yín. Níbo ni iṣẹ́ rere yín wà? Bàbá olùṣọ́ àgùntàn, ẹ̀yin ìyá wòlíì, ìyá àdúrà, ẹ aṣọ àdúrà lẹ̀ ń wọ̀ yìí, ṣùgbọ́n ìwà àti ìṣe Ọlọ́run ò sí láyé yín. Aṣọ nìkan la fi mọ̀ pé ní Ọlọ́run nìyín. Aṣọ ẹ̀sìn tẹ́ ń wọ̀ la fi mọ̀ pé ẹlẹ́sìn nìyín, ṣùgbọ́n ìwà àti ìṣe yín tako ń tẹ́ gbé lọ́wọ́. Ìwà àti ìṣe yín ò dáa, ìgbé ayé yín gan ò wú Ọlọ́run. Ṣùgbọ́n tẹ́ bá ṣe tán lónìí, tẹ́lẹ̀yìn náà fẹ́ gbọ́, ẹ fẹ́ dọ́lọ̀ mọ̀, ẹ sì fẹ́ wú Ọlọ́run, ẹ fi ọwọ́ yín sókè àyà yín, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ lónìí o. Mo ti gbọ́ wípé ìwé ẹni bá ti rí ọ, ó ti rí Ọlọ́run. Pé ẹni bá ti dá Jésù mọ̀, ó ti dá Ọlọ́run mọ̀. Ẹni tó bá mọ Jésù nìkan ló mọ Ọlọ́run. Ẹni tí ò mọ Jésù ò mọ Ọlọ́run. Sọ pé Jésù, fi ara hàn mí, mo fẹ́ mọ̀ ọ́. Èmi náà fẹ́ mọ Ọlọ́run, mo fẹ́ kúrò ní ipò àwọn aláìmọ̀ Ọlọ́run tí wọ́n ní olórí àrùn lára. Jésù, gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ̀, torí mo jẹ́wọ́ pé ìwọ ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Ìwọ ló kú lórí igi àgbélébùú tó sì jíǹde lọ́jọ́ kẹta. Ràn mí lọ́wọ́, wò mí sàn nínú àìsàn àìmọ̀ Ọlọ́run, kí o sì mú mi dé ìjọba ọ̀run, ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Bó bá aládùn àyẹ̀gbà mú kí ẹ kú oríire. Àdúrà ní pé Jésù Kristi Olùgbàlà kó gba ọkàn rẹ là, kó sọ ọkàn rẹ di mímọ́, kó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀. Bí o bá lóhunkóhun láti bí mi lẹ́yìn ètò, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń lọ lójú móhùnmáwòrán, 08030778593, òun náà ní kí ẹ pèsè lọ́gẹ́ tẹ́ bá pè náà ni wọ́n dá yín lóhùn. Ẹ wá ilé ìjọsìn kẹta tí porúkọ Jésù lójúlówó, ẹ darapọ̀ mọ́ wọn láti mọ bá wọn jọ́sìn bẹ́ẹ̀. Ẹ sì wí pé Bíbélì náà ń lò lójúlówó. Olùṣọ́ àgùntàn tàbí ajínrere tẹ́ bá bá pàdé, ẹ bèrè tó ń pè ní ìgbàlá ọkàn, ìsọdi mímọ́ àti agbára ẹ̀mí mọ́, wọ́n sì ṣe lálàyé fún yín. Mo gbàdúrà fún gbogbo ojú tó wò mí wípé àìsàn àìmọ̀ Ọlọ́run nínú ayé yín, ẹ̀jẹ̀ Jésù kò parẹ́. Ẹni tẹ́ ẹ̀ tí ì mọ̀ Ọlọ́run, ẹ lọ máa mọ̀ ọ́. Gbogbo ẹni tẹ́ ẹ̀ tí ì dá Jésù mọ̀, Jésù kò fara hàn yín. Títí dẹjọ́ mẹ́jọ tá lórí ọ̀fẹ́ láti máa pàdé, bí Jésù Olúwa bá tí ì dé ni o. Orúkọ mi ò yí padà, ajínrere bẹ́ẹ̀ Olúwa Akínyẹyẹ lórúkọ tèmi jẹ́. Títí dìgbà náà, mo kó yín sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó máa bá yín jáde, kó máa bá yín gbé títí ayé àìnípẹ̀kun. Kẹwàá ní ìdáláre ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín.